Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 31 oṣù kẹta ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí ìpínlẹ̀ Oǹdó. Ìpínlẹ̀ Oǹdó nílò àbójútó àti àdúrà. Báyìí ni Olúwa wí. Ìpínlẹ̀ Oǹdó nílò àbójútó àti àdúrà nítorí ìtàjẹ̀sílẹ̀ ṣì ń lọ lábẹ́lẹ̀, ó sì ń pa àwọn àyànfẹ́ lára. Gómìnà Akérédolú kò tẹríba fún àwọn ènìyàn. Báyìí ni Olúwa wí. Ẹ sọ fún Akérédolú kí ó lo ọgbọ́n Ọlọ́run láti rìn, kí ó sì kún fún ìbẹ̀rù èmi Olúwa. Kí Akérédolú kó tẹríba, kí ó sì wá ọgbọ́n èmi Olúwa. Kí ó má ṣe lo ọgbọ́n orí tara rẹ̀ láti ṣe ìjọba, ṣùgbọ́n kó lo ọgbọ́n Ọlọ́run láti ṣe ìjọba. Nítorí ẹni tí ìjọba rẹ̀ tó bá tu ará ìlú lára, òun ni wọ́n ò gbé òṣùbà fún un, kì í ṣe ẹni tí ìjọba rẹ̀ tó bá fa ìnira bá àwọn ará ìlú. A ó gbé Akérédolú, a ó bùkún fún, a ó gbàdúrà fún tàbí ká gbé gégùn. Báyìí ni Olúwa wí. Akérédolú láti mọ̀ wípé gbogbo ohun tó ń bá ṣe ní ìpínlẹ̀ Oǹdó yóò ní àkọsílẹ̀ fún àwọn ìran tí ń bọ̀. Kí eléyìí má ṣe lo ọwọ́ líle láti mú àwọn olùgbé ìpínlẹ̀ Oǹdó. Kí ó lo ọgbọ́n Ọlọ́run kí àwọn olùgbé ìpínlẹ̀ Oǹdó kí wọ́n lè gbàdúrà fún òun àti ìrandíran rẹ̀ nítorí iṣẹ́ rẹ̀. Àmọ́ tí eléyìí bá tẹ̀ sí ìmọ̀ ara rẹ̀, tó sì lo ọgbọ́n ara rẹ̀, tó bá fetí sílẹ̀ sí ìmọ̀ràn tí àwọn tí òkè ọya ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí òkè ọya tí í ṣe Haúsá, tó bá fetí sílẹ̀ sí ìmọ̀ràn wọn láti fi ṣe àkóso ìpínlẹ̀ Oǹdó, nígbà náà ni àwọn ará ìpínlẹ̀ Oǹdó wọn ò ní fojú rere wò ó, wọn ó sì máa fi èpè àti ọ̀rọ̀ búburú àti ègún ránṣẹ́ sí ìjọba rẹ̀ ní ọ̀nà tí ó lè pa ìdílé rẹ̀ lára. Nítorí náà, ẹ sọ fún un kí ó jẹ́ ọlọ́gbọ́n ní àkókò yìí ni Olúwa wí. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa fún ẹ̀kúnrẹ́rẹ́ àsọtẹ́lẹ̀ lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.